Àsìkò yìí, lólùfẹ́ mi káàkiri àgbáláyé, nílé lóko àti lẹ́yìn odi. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ kíbi tẹ́ ẹ bá ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú èmi Aláṣàbí àti bàbá Àlùbáríkà. Bàbá, ẹ bá wa kí àwọn aráalé.
Ọ̀ṣẹ́ Àṣàbí, àdúrà wa gbà o.
Àmín.
Àní sì jẹ́ o.
Àmín.
Àní sílẹ̀ tẹ́ o.
Àmín.
Olúwa dúró tì wá o.
Àmín.
Ara àánú gbà o.
Àmín ya Rabbi.
Ògo wo ní wọ̀ kùnkùn o.
Àmín.
Gbogbo ojú tó ń wà náà sóríire.
Àmín. Bàbá, ohun tó gbé wa wá lónìí, adúpẹ́ pa àbá yín láyọ̀ àti àlàáfíà. Tá a bá gbélé lọ́tún wá lọ́fà lọ́tún lọ́sì, wá ní ọ̀fà ọ̀fà ní ẹlòmíà nígbà tí wọ́n gba abẹ́rẹ́ sí ọ̀fà ní ó wá yíwọ́ gbogbo ẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tó wá ń mú àwọn èèyàn nísìnyí, wọ́n ń ta sọ pé ọ̀fà ni. Kí ni oògùn ọ̀fà gangan gan? Àti pé ṣé ọ̀tá lòun àti abẹ́rẹ́? Torí tó máa ń wọ́n ti gba abẹ́rẹ́ báyìí, ó máa wá di pé abẹ́rẹ́ gùn wá ká mọ́ tàbí kó já síbi tí ò yẹ kí ó já sí. Kí ni ohun tí à ń pè ní ọ̀fà? Kí ló ń fà ní ara? Báwo lọ̀fà ṣe ń dé ara?
Ọ̀ṣẹ́ Àṣàbí, sórí ọ̀fà, ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀fà, ọ̀fà ti wà lọ́jọ́ tó ti pẹ́. Ọ̀nà ibi tọ́fà gbà wà ó pọ̀.
Ó ti wà lọ́jọ́ tó ti pẹ́.
Ọ̀tá ìlara ni wọ́n máa ń ta ọfà mọ́yàn. Ọfà ọ̀gbun ọ̀tá ìlara ni. Ọfà míì ń bẹ tó bá ń bẹ lágọ̀ọ́ ara, gbogbo ara máa jáyàn jẹ, a máa dàbí pé nǹkan rìn kí lágọ̀ọ́ ara, ọfà ni. Ẹlòmíì ń bẹ, orí rẹ̀ ó máa kú lẹ́gbẹ̀ẹ́ kan, yóò máa ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, ọfà ni. Ẹlòmíì ń bẹ, ẹsẹ̀ rẹ̀ ó máa kú rìrì rìrì, ọfà ni. Ẹlòmíì ń bẹ, irú kánsà tó ń wò yẹn kò ń ṣàdédé múyàn, ọfà ni.
Ìyẹn ní àrùn jẹjẹrẹ.
Bẹ́ẹ̀ ni, àrùn jẹjẹrẹ ọfà ni. Ọfà ni. Sọ wá rí ẹ, kódà ọkùnrin mi ń bẹ, àìlèsúnmọ́bìnrin, ọfà ni.
Ìyẹn ni pé àwọn àpẹẹrẹ tó ń bà wọ ara pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó dẹ̀ ṣe máa ń ṣe ó pọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á tọfà mí mọ́kùnrin mi, kò kàn dé ṣe báyìí, oko rẹ̀ ó kàn sáré wọlé ní pẹ́kẹ́. Ọfà ni. Yọkà máa ṣe ní gbirigidi, oúnjẹ ni wọ́n máa jẹ bọ̀m̀bọ̀m̀bọ̀ tí wọ́n máa ṣe tó bá ṣe kí lé àyàwó kan máa wo ní pé wàrà lé rẹ̀ bàbá rà sí dáa lọ gbóúnjẹ yín kí sí ni a ní àwọn ti gbọ́ ò, ìyẹn ò ní gbóúnjẹ fún un mọ́, ọfà ti wà lára rẹ̀. Má ti ọfà tí bàbá àṣàlẹ̀ ti wọlé sẹ́ni ìyàwó wa máa gbóúnjẹ fún un ní kíṣìnì, kò dẹ̀ ní wọ́nà àbáyọ. Tó bá kú díẹ̀ kọ́ wọ́nà àbáyọ, yóò lóun ò rówó, àbówó ti pọ̀, owó ti ṣe. Ẹni tí ọfà ń bẹ lágọ̀ọ́ rẹ̀ tó ń lo mọ́tò 4 million, 3 million, tó o lè mú 200 ó fi ṣáájú sára rẹ̀, sọ mọ̀ pé ayé ti mú. Sọ wá rí ọ̀rọ̀ ọfà, ọ̀pọ̀lọpọ̀ ń tó gbé wá tí fi ráyè wọlé sí yàn lára níbi ẹ̀sìn ló fà á o.
Bí ẹ̀sìn.
Ẹ pé kéèyàn ó ní à mùsùlùmí ni mí, astaghfirullah, ìní lọ àjò, à kírísítẹ́nì mi ló kọ Jésù, lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ọfà dàbí jẹ̀díjẹ̀dí ni o. Jẹ̀díjẹ̀dí ọmọ akọ̀wé o, kò sẹ́ni tí ó lè mú mọ́tàlù ni o.
Ọfà ọ̀dẹ̀ sí pé ẹlẹ́sìn kan ni mí.
Kò sí pẹ́lẹ́sìn kan ni mí o, kò sí wòlíì, kò sí kíní, kò sáfà tọ́fà. Bọ́fà bá ti wù ẹ́ lágbo ara, ó wù ẹ́ nìyẹn. Ọfà máa wọ̀nyàn bíi náà rùn tí gbogbo ara ó máa yún yàn, tí ó máa yún. Ọfà máa mú yàn tí dì í máa ń yọ. Ọ̀tọ̀ ni jẹ̀díjẹ̀dí, ọ̀tọ̀ yọ̀díyọ̀dí o. Tí yọ̀díyọ̀dí bá mú yàn, ọfà ara ni. Sọ wá rí gbogbo nǹkan yìí, àìní oògùn ọfà ńlé ni, ọ̀làjú ló fà á.
Tó fi pọ̀ lóde.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá John tí ọfà yìí mú, gbogbo wọn ló lágbo. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ní pé ọfà ti wà tipẹ́ náà, kò kọ̀ wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á wá orí ọ̀ká.
Látàrí pé wọ́n ń lo àwọn oògùn àkíyèsára.
Wọ́n lò Wọ́n Tí wọ́n bá wo àwọn nǹkan oríṣiríṣi, tí wọ́n bá pa gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ́ tẹ bá gbẹ̀bù kékeré níṣẹ́, tẹ gbé lura, tẹ fomi tútù tẹ, wàá kọ́kọ́ sùn lọ rẹpẹtẹ, ara tù ẹ́ pẹ̀sẹ̀. Tó bá kúrò, nǹkan burúkú tó bá wà lágọ̀ọ́ ara lọ́lọ́ yà dànù. Nǹkan burúkú tó sinmi sára ní wàhálà àgọ́ ara. Nǹkan burúkú tí ò yà téèyàn ò rí yà, òun ló ń wàhálà àgọ́ ara.
tí ò rí bí bọ́ta,
Ọfà ní, ọfà ní, ọfà pọ̀, ọfà wà lóríṣiríṣi, ọfà wà lóríṣiríṣi. Ọlọ́mọdé àríjà ayé.
Àmín.
Ọlọ́mọdé àríjà ayé.
Ìyẹn ni pé àìlákìyèsí àti àìṣètọ́jú ara tó
Àìlákìyèsí kọ́, Àìsìn ẹ̀sìn pé Ẹ àkàǹkàkún ẹ̀sìn pé èmi ní wà ní oògùn ọ̀fà lé ayé ẹ̀sìn, gbogbo wa là ń lọ àjò.
pọ̀ ní gbogbo ìta. Ẹ̀sìn.
Tẹ́mi bá gún èèyàn ṣáájò ni, tó bá fẹ́ ṣe àjò kan tó ráyè lọ ṣe àbọ̀ bá débì kan òpó oníṣègùn mọ́. Àwọn tí wọ́n ń ṣe ọ́ náà, wọ́n sọ pé kò ní kú lára rẹ̀. Gbogbo nǹkan tí ń bá ń ṣèyàn, mọ́tò bàjẹ́ sójú ọ̀nà olóòní wa mọ̀kálíkì sọ́wọ́ àmọ́ dọ́kọ̀ mọ́ ti lọ ni. Kí ló ní mo wí?
Bẹ́ẹ̀ni.
Tọkọ̀ bá fẹ́ bàjẹ́, àfi ká wẹ́ni ó lè tún un ṣe. Lẹ́mí ọkọ̀ fi gùn, sáfíìsì ní jẹ́mi ọkọ̀ gan ó gùn. Dépò èèyàn ńgbà tí nǹkan ṣèèyàn tẹ́ wá tún ṣe fún un. Ẹ́ ok, ẹsẹ̀ ń tàyàn, kò wájú rẹ̀. Ẹ̀kọ́ asthma múyàn ń wúkọ́, kò gbádùn. Ọfà ní gbogbo ẹ̀. Ìdí ń yọ, ọfà ní. Ìjú wà nú, ọfà ní. Kò síbi tọ́fà ẹ̀ gbà wọlé, kò síbi tí wọ́n bá dẹ̀ ti gba abẹ́rẹ́ sí ọfà. Ẹ mọ̀ pé omi tó ti gbòdì tẹ́lẹ̀ lágọ̀ọ́ ara ọfà, omi ti gbòdì, omi ara yẹn ti gbòdì, omi yẹn ti gbòdì, ó ti ń já ó ń tọ̀ ń jẹ. Gbogbo ara ti ń ṣe bákan bákan, wọ́n wá tún lọ fún un ní omi Tabẹ́rẹ́ yóò kàn gbòdì ní gbogbo sísẹ́mù yóò ṣéǹjì ọ̀bọ̀síkú nù.
Abẹ́rẹ́.
Ṣùgbọ́n Àgbo ni wọ́n lò, ẹbu ni wọ́n lò.
Tó fà á nù.
Tẹ́ bá ti lu ẹbu, òun akùn tọ̀hún, ara ni á tú yànyàn, àkọ́kọ́ lọ yàgbẹ́ náà. Àgbà mélòó ló ní ẹ̀rọ ọ̀fà lé?
Àgbà mélòó ló ní ilé?
Àní pẹ́pẹ́yẹ tó bá yé ẹyin, tó bá dorí mẹ́jọ àṣàbí, á wá mú irun kan ẹ̀ ní mọbi tó ti wá, yóò wá tú sórí ẹyin yẹn tó bá pé mẹ́jọ. Ǹjẹ́ wòlíì ni? Ǹjẹ́ àfáà ni? Ǹjẹ́ babaláwo ni? Ẹyin tí pẹ́pẹ́yẹ bá ti pàlè lé, má débẹ̀ o. Tí èèyàn bá fọwọ́ kàn tó bá mú pẹ̀lú ìyẹ́ ẹyin pẹ́pẹ́yẹ o, ìyẹn ó dà dẹ́tẹ̀. Kò sí ẹni tó lè ṣe láyé kò lóògùn àṣàbí.
Ìyẹn ni pé tí pẹ́pẹ́yẹ bá ti pàlè lẹ́yìn, kí wọ́n má mú un.
Èèyàn gbọ́dọ̀ fọwọ́ kàn.
Èèyàn gbọ́dọ̀ fọwọ́.
Èèyàn tó bẹ́ẹ̀ kọ́ fọwọ́ kàn pẹ̀lú ìyẹ́ rẹ̀. Gbogbo ẹnu mo fi sọ yìí. Èèyàn mélòó ló wá pàlè sáré? Ọmọ mélòó lẹ pàlè fún, tẹ lògùn ọfà fún? Iṣẹ́ ọfà tó jẹ́ pé ẹyọ tẹ bá ń lo iṣẹ́ ọfà lénìí, ó ṣiṣẹ́ wọ ọdún 10 tẹlòmíì lára, tó jẹ́ pé kò sí ọfà náà kò ní wọlé sí yàn lágọ̀ọ́ ara. Nígbà tó jẹ́ pé àlọ́ àjò, pẹ́pẹ́yẹ ń ṣáájò ọmọ ẹ̀, Nǹkan ẹranko òkété tó bá kọ́lé tán, àfojúsẹ́lẹ̀ pé téèyàn bá gba wájú wọlé, ó níbi tí ó gbà lẹ́kùlé tí ó forí sọ tí ó jáde.
Ọmọ ẹ̀. Tí ó gbà bọ́ta.
Àwa ń tiwa, a ṣe gbogbo ẹ̀. Ẹ́ ẹ sọ pé Jésù Olúwa wa mi, Jésù láìláìláìlá, gbogbo wa sì là ń lọ àjò lọ́wọ́ wa ń bẹ̀ ń lọ àjò. Ọba ń lọ àjò ò lè lówó, ọba ń lọ àjò ẹ̀mí rẹ̀ ò lè gùn. Orí ń fọ́ kò lọ ní ọ̀pá ọ́. Gbogbo tí ń já ọjẹ tí ò kúrò ní ọ̀pá ọ́. Ibà ọ̀sà tínú ń ta ẹ́, tó ọba ti lọ àjò ọ̀fà ni òun náà ní ó padà pààyàn. Tí ọba ti ṣe pé kíní kankankan irọ́ ni ọsibítù, ọba ti débẹ̀ níṣẹ́, dókítà tí ó padà fi ọ́ lẹ̀pẹ́ ọ̀nà bọ́ bá yá wọn ní ẹ̀ sọ́ọ̀rì, Sọ́ọ̀rì náà ni ó tánu, ọlọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀.
Àmín.
Àwọn bàbá tí wọ́n ń lo 150, 120, àgbo ni wọ́n mú.
Àgbo.
Ọ̀gá mi lo 142 láyé. Àwọn ọmọ wọn wá sọ pé 152 ni, àti 142 àti 152, èwo lẹ̀mí rẹ̀ kúrú nínú ẹ̀? Ẹ́ àgbo mélòó la nílé? Nǹkan mélòó la lálẹ́? Nǹkan ẹ̀rọ, àwọn nǹkan kan bẹ téèyàn bá la, ọfà ò ní wọnú àgọ́ ara èèyàn, àìsàn ò ní dúró. Èyí ó díjọ́ abẹ́ àṣà tó díjọ́ mẹ́jọ. Téèyàn bá múra sọ́rọ̀ ara ẹ̀ lọ́fà fi wọ̀yàn lára.
Ìyẹn ni pé ọfà ó múra sọ́rọ̀ ara ẹ̀.
Téèyàn bá múra sáyé ara ẹ̀ lọ́fà fi wọ̀yàn lára. Pẹ́pẹ́yẹ ń pààlè lórí nǹkan ẹ̀, èèyàn fúnra ẹ̀ ò ṣáájú sórí ara ẹ̀, ò sọ pé ò sí nǹkan kan. Ọlọ́mọdé àríjà yìí o.
Àmín.
Ọlọ́mọdé ọfà owó wa lágọ̀ọ́ ara o.
Àmín.
Òdìjọ́ mẹ́jọ.
Ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣeun bàbá wọn lẹ́tí gbọ́ lẹ́nu bàbá wọn ti bá wa sọ bí ọfà àti ohun tá a máa ṣe, bí a ṣe máa dẹ́kun láti máa rí i pé ọfà ó wọ àgọ́ ara wa. Bíkíbi tẹ́ ẹ bá tì mọ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kàn sí bàbá, tẹ́ ẹ fẹ́ rí bàbá, ẹ rí dájú pé ẹ bọ́lẹ̀ ní Ìkòròdú Garage, kẹ́ ẹ gbé mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Igbódù Junction, kẹ́ ẹ béèrè Bàbá Àlùbáríkà. Bàbá Àlùbáríkà, pàápàá jùlọ ẹ máa ti rí signboard wọn níta, tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sórí 08023829492, lẹ́ẹ̀kan sí 08023829492. Ẹ kàn sí Bàbá Àlùbáríkà nílùú Ìgbòdú kí ọ̀rọ̀ yín kí ó lójútùú.